Mo láláròpin ẹ̀dá ní kọ́ fúláàtì.
Aláròpin ẹ̀dá. Kí ló dé fi sọ bẹ́ẹ̀?
Ta ló fẹ́ jí tí wàhálà bá dé lóru?
Mo gbọ́ yín o.
Ajé ò tó máa ṣe tiẹ̀ lẹ́nu ọ̀nà. Ṣùgbọ́n face to face, ilé ojúlé mẹ́jọ bọ́jẹ́ mẹ́rin. Ah, ìyá tájọ gbàgbó jáde, ìyá kúlíwọ́ ìyá gbàgbó jáde, àmì tí ní bàbá láàárẹ̀ wọ́n wà kálẹ̀kùn bàbá wọn.
Ọ̀tọ́ wá jẹ́ lé fúláàtì. Olóore lọ.
Téèyàn olóore lọ téèyàn.
Ok, mo ń gbọ́ yín lọ.
Tó àtìgbà náà tó jọra ilé fún mi ńgbà yẹn.
Ok, Alhaji Oríyọmí Hamzat náírà lè ń gbà yẹn.
Náà ra lé fún mi ńgbà yẹn.
Sẹ́yìn lẹ tọ́ka pé ibi gangan lẹ fẹ́?
Ara àwọn fáìsì Oríyọmí ló ní ilé ìtẹ́lẹ̀.
Lára àwọn fans wọn ni. Lẹ bá kó débẹ̀. Lẹ bá ló bá di ilé lójú mẹ́jọ. Bó ló ṣe rí lọ́jọ́ yẹn lọ́kàn yín?
Ah, ẹ wò, ara mi balẹ̀ tó ilé mo sì rẹ́ǹtì ilé kan lákàtà apá bí bariwo ètí mi lọ kóòtù bẹ́ẹ̀.
Bó ló ṣe fi bẹ̀rẹ̀ ti lọ kóòtù?
Mo jẹ́wọ́ lónìí, mo jẹ́wọ́ lé ọdún 1 àtòṣù 6.
Ẹ̀yin gán mọ̀ pé jẹ́.
Ẹ mo jẹ́. Ẹ tó mi náà, ẹ tó mú mi wọlé náà jẹ́wọ́ ọdún 2, ẹ tó mi náà mú wọlé jẹ́wọ́ ọdún 1, ó ti kó wa lọ sáì kóòtù ni.
Lẹ bá débẹ̀.
Ẹ ń gbọ́ lọ́wọ́ bàbá láńlọ́ọ̀dù, ẹ tó mú mi kóòtù wọ́ ọ̀bá mi lórí ìdò. Wọ́n ti wá sọ fún pààrọ̀ ni mí torí ó jí wá ni wọ́n náà ti rò pé fọ́gá ni. Lórí jí wá ni wọ́n dákẹ́ ọ̀gọ́rọ̀gọ́.
Ah, gọ̀kẹ̀.
Wọ́n sọ fún tá a jọ ń gbénu lé pé ọlá níjọba bàbá yìí lójú.
Ẹ̀yin sọ bẹ́ẹ̀ lọ́kàn yín ni o.
Mo sọ fún ọ fáṣà físíkàlì pé màá jọ́ lójú. Wọ́n ní bò ní ṣe jọ́ lójú. Mo ní ẹ máa wòran. Mo di jọ Monday tá a lọ kóòtù, mo kàn lọ rẹ́ǹtì wíbárò lọ́jà àbáni pẹ̀lú mọ́là tí ó tì mí. Nígbà tó mú ẹ kóòtù wà bá mi lórí ìdòwò sáré fẹsẹ̀ lélẹ̀ lọ. Wọ́n bá fún mi lówó ńgbà mo dẹnu ọ̀nà kóòtù.
Ok, wọ́n ti mọ̀ pé.
Àwọn ti máa tọ́ lọ́wọ́ nígbà tí rí mi ní wíbárò.
Ẹ̀yin kan ẹ̀ á ká bẹ̀.
Wọ́n á káwọ̀, wọ́n á sọ owó ń ṣe ẹgbẹ́ wíbárò.
Ok, ẹ tún gbowó gan bọ̀ lójú ọ̀nà.
Mo ti tọrọ tẹ́tẹ́rà bí mẹ́ta dé ibẹ̀. Nígbà lọ́yà wọn fún mi lówó, wọ́n ní ebí àti fún ọ lówó máa lọ. Mo ní mo lẹ́jọ́ ń bì ní. Bá ṣe kọ́ ha lẹ́sẹ̀ kọ́ ha. Bẹ́ẹ̀ pé mọ́kàn mi ti balẹ̀ nígbà mo ti gbọ́ ha lẹ́nu ọ̀. Bá ṣe wá bẹ́ẹ̀ tì mí wọnú kóòtù, mo sì bàbá ni bàbá akẹ́kọ̀ọ́ ha ni mo ní ìpẹ́ ẹ̀tọ́ bí owó ẹgbẹ́ kí n tó fi yín lẹ̀. Níjòyè ń pẹ́ ọmọdé kẹ́ni mi.
Ẹ sọ bẹ́ẹ̀ fún.
Mo sọ bẹ́ẹ̀ fún.
Ẹ sọ jáde.
Mo sọ bẹ́ẹ̀ fún. Wọ́n bá ní ọ̀rákùnrin, kí ló dé tó jẹ́ pé ogun wíbárò? Mo nínú ilé wọn náà láti bọ̀tán ti dé bá mi. Mo ní mo dápé tẹ́lẹ̀.